Doing, she's shouting, she's this. We've seen everything and we've heard everything. Okay, we believe you. Mopelola was shouting, "Help me, help me." We believe you when you said she was hysterical, she would just switch. But what happened? What happened between you and Mopelola? What really happened that got Mopelola so angry? What happened that made Mopelola's husband so angry? And we were hearing Mopelola shouting at the background, "Máa ṣe wèrè fún gbogbo wọn, máa ṣe wèrè fún gbogbo wọn." What happened? Nobody goes from point of loving you to that point over nothing. And then you guys did a show. I woke up to it this morning. You did your own 2 hours ago. And I wouldn't have believed pé nǹkan tí mo ṣe lálẹ́ àná yẹn ló tiẹ̀ síta. If not that the first 5 minutes or 10 minutes of your show, you were cursing me out. So yẹn mo ṣe believe pé okay, èmi ni mo fà á tó fi jáde wá explain. Remember, guys, I told you guys, there's this woman on Facebook that, anyway, I didn't really talk about her, but I told you guys in my show yesterday, but what me I'm suspecting is that they went to that godmother in Abuja. Godmother wants to do car business. We all know that. She dealt with Auto Bola. The thing went down the drain. She used Kwame to fight Auto Bola. No matter how much Dorcas tries to manipulate things, we all know that is what happened. She dealt with Auto Bola. She wanted to buy cars from Auto Bola. And the same thing that happened with Auto Bola is what Princess Mopelola is saying has happened to her now. But here is the twist. See, Princess Mopelola can happen. Princess, you're still not talking. And until you come out to talk, we will just be going by whatever Dorcas say. Somebody like me, I will go with whatever Dorcas say, knowing fully well that Dorcas is a liar and Dorcas is a manipulator and Dorcas will twist anything twistable in order to make you look bad. Okay? So, this woman is in Nigeria, she's in Abuja, whatever, she's a rich woman, whatever. She dealt with Auto Bola. She and Auto Bola were transacting business. I don't know if they ever bought the car or whatever. I don't really follow Auto Bola. All I know is that business went down the drain, fights ensued, they started fighting. Auto Bola was coming out to do shows. I don't know if she was doing shows for her. But Kwame got involved. Okay? Kwame got involved. Maybe Kwame felt Auto Bola was talking to the woman. Actually, I don't know. Kwame and Auto Bola started having issues. Now, Dorcas got into that issue. When Dorcas and Kwame fought, Kwame obviously got involved with the woman. The woman was helping Kwame. We all know how it went. Godmother, godmother. Now, when that was going on, Kwame already said it, that Sister Mopelola came to her and said she should introduce her to the woman because obviously Sister Mopelola's husband sells cars. Dorcas, ó sọ láàárọ̀ yìí pé ìwọ ò mọ̀ pọ́kọ Sister Mopelola ń ta mọ́tò. That is one of the places I will já irọ́ ẹ̀. Onírọ́ ni ẹ́, Dorcas. Ó mọ̀ now, you know, because the fake Google car that you guys presented to Fola, it was ọkọ Sister Mopelola that brought it now. Báwo ló ṣe máa ní o mọ̀ pọ́n ta mọ́tò? Dorcas, yé máa purọ́ sẹ́ẹ̀. Ó mọ̀ pé wọ́n ń ta mọ́tò. Ọkọ Sister Mopelola ló gbé mọ́tò kínní sílẹ̀. What you are now capitalizing on is that Sister Mopelola ò jáde, and by the time Sister Mopelola máa fi jáde ńsìn, gbogbo ìbàjẹ́ tó ti ṣe yìí, àwọn lè má rántí bọ́. Èmi, bó ṣe ń ṣe màmá jáde, bó ṣe ń ṣe màmá jáde. Ó máa bú mi, ó lè bú mi jù ebú tó ń bú mi náà lọ. Ó tí ì rí èbú tuntun fi bú mi, so wàá bú mi pẹ́ o. Sister Mopelola, ibi tẹ́yìn ti ní issue, ibi tẹ́ ti ṣe rí ẹ̀yin, ẹ ṣe so many things wrong, and tọ́ba ní karma ló ń deal pẹ̀lú yín, yeah, in a way. And I don't want you to get this wrong. What I'm doing is against Dorcas totally, nothing to do with you. Ẹ̀yin kàn wà nínú ẹ̀ because ẹ̀yin ló ṣe sí. If this happened to somebody else tí mo mọ̀ pé Dorcas ń pa irọ́, máa jáde, máa járọ Dorcas, àfi tí mi bá rí òótọ́ rẹ̀, òótọ́ ọ̀rọ̀ bẹ̀ mú jáde. But in this particular case, from the little tí mò ń sọ, mo mọ̀ pé from the little tí mo gbọ́, mo mọ̀ pé Dorcas ń parọ́. Mo sọ fún yín, mo ní nǹkan kan ṣẹlẹ̀ tí Sister Mopelola fi ń bínú, tọkọ Sister Mopelola fi ń bínú. Okay, now a ti wá establish nsìn wípé Sister Mopelola, wọ́n kọ́kọ́ lọ bá Kwame, "Introduce me to this godmother, I want to be selling cars." Nígbà tẹ́yìn náà rí bí ọ̀rọ̀ tí Auto Bola ṣe end, kí lẹ lọ torí yín bọ̀ fún Sister Mopelola? Kwame ò introduce yín, bóyá Kwame introduce yín, àárín yẹn ò hàn, but èmi fẹ́ believe because Kwame sọ nínú show ẹ̀, ó lóun sọ fún yín pé ẹ̀ ṣe lọ bá Dorcas. Dorcas náà ti mọ woman yẹn. Ẹni Dorcas ọmọ ìlú òyìnbó ni, kò dá gbogbo wa la gbọ́ nípa ọmọ ìlú òyìnbó ni, kò ṣe kinní kan. Nígbà tẹ́yìn ti rí pé woman yẹn ní potential láti máa ra mọ́tò púpọ̀, lẹ́yìn ti fẹ́ máa ṣe business pẹ̀lú woman yẹn. Ẹ dẹ̀ ti wò pé ẹ̀yin wà more established. Canada kan náà ni gbogbo yín jọ wà. Auto Bola Canada, ọkọ yín Canada. Ọkọ yín lóòótọ́ ó lè ní access sí more cars and more quality cars ju Auto Bola lọ, because ṣe mọ̀ ọkùnrin àwọn yẹn máa mọ business ṣe jàwọ́ obìnrin lọ. So you wanted to swoop in there to take over that business. Èmi ti sọ tẹ́lẹ̀ wípé ó ní láti jẹ́ pé business yẹn ni Dorcas fẹ́ get in on tó fa ìjà wọn yìí. Ó ní láti jẹ́ wípé because tó bá dé Àbújá, Dorcas owó ọ̀fẹ́ ló fẹ́, 20 million lòun fẹ́ lọ́fẹ̀ẹ́. Mo dẹ̀ mọ̀ pé no sane person máa kó 20 million sílẹ̀, but woman yẹn lè fẹ́ bá Mopélọ́lá ṣe business, and Dorcas is the kind of person tó jẹ́ pé kò ní fẹ́ lọ láláì rí nǹkan kan, ó máa fẹ́ get into it, and there is no way tí wọ́n máa fẹ́ bá ọkọ Mopélọ́lá ṣe business tí ọkọ Mopélọ́lá máa allow Dorcas kó wà involved. Àwọn ló ní business wọn náà. So tí Dorcas bá ti rí pé òun ò rí business yẹn penetrate, ó máa ṣe kí ni? Ó máa block ẹ̀ ni. So hear me out from what she said this morning. I may not be 100% on point, but I'm getting close. Tí Mopélọ́lá bá jáde sọ̀rọ̀ eventually, ẹ lọ tọ́jú chat, ẹ bá mi gbé side by side. Now, from what Dorcas said this morning, wípé Princess wá bá òun wípé òun fẹ́ bá woman ṣe business, Kwame ò dẹ̀ bí Kwame introduce ní, bí Kwame ò introduce ní, I don't even know. Dorcas wá mú woman yìí lọ bá Princess Mopélọ́lá. Ṣe rántí pé kò sọ yẹn lánàá o? Nǹkan tó sọ fún wa lánàá ni pé Princess fẹ́ ya fídíò níwájú ilé woman yẹn, ẹ̀rù bà woman yẹn, ó sá fáwọn. Dorcas ò sọ fún wọn lánàá, kò sọ fún wa lánàá wípé àwọn tiẹ̀ gbé dé level business. Láàárọ̀ yìí là ń gbọ́n pa business, là ń gbọ́n pa $14,000, là ń gbọ́n pa $125,000. Ṣé rí ìbínú tí Mopélọ́lá ń bí yẹn? Ó ń sọ̀rọ̀ fún Tóyìn Dó Ọ̀gàngàn lórí fóònù, ó ń rojọ́ fún, ó ń sọ fún Tóyìn Dó Ọ̀gàngàn wípé nǹkan tí woman yìí ṣe fún Auto Bola, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀, ó ti ṣe irú ẹ̀ fáwa náà. Kí lè ló ṣe? Ó ní k'Auto Bola lọ wá mọ́tò. According to Auto Bola, ó ní k'Auto Bola lọ wá mọ́tò. K'Auto Bola bóyá ó commit owó ni. Obviously, èmi ò ta mọ́tò, oúnjẹ lèmi ń tà, mí ìmọ̀ bó ṣe ń lọ. So ó láti jẹ́ wípé Auto Bola lọ rí mọ́tò, ó commit owó, ó wá kú kí woman yìí sanwó, kò sanwó for whatever reason. Fine, kò tí ì gba mọ́tò, but ó ti ní kí, did you open the balcony door? Ó ti ní kí open Destiny's window. Your air freshener is, I mean, your antiperspirant is getting to me. So woman yìí, eh, ó ní k'Auto Bola lọ wá mọ́tò, right? Auto Bola lọ get mọ́tò because Auto Bola saw in her show several times, Auto Bola lọ bá woman yẹn pé, "Mo ti rí mọ́tò, ẹ sanwó. Mo ti rí mọ́tò, ẹ sanwó." Woman yìí ò sanwó. Auto Bola saw in one of her shows pé woman yìí tún wá gbẹ̀yìn lọ ra mọ́tò yẹn with another person. Now, Sister Mopélọ́lá, ẹ̀yin ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé mo máa ń sọ fún yín, any of these so-called philanthropists tó wà lórí social media tó ń deal pẹ̀lú àwọn fracas speaker, ẹ lè gbẹ́kẹ̀lé wọn. Then tó bá ti sọ fún yín pé nǹkan kan ti bàjẹ́ níbì kan, kí lẹ̀yin feel pé ẹ máa ṣe? It's like ọkùnrin kan wá ń sìn, ìyàwó mi tí mo fẹ́ sílé tó bímọ mẹ́ta fún mi ò dáa, I don't like her, she smells. Ó fẹ́ bẹ́ẹ̀ sùn ni o, I will marry you. Tó bá fi lè bàyàn kan jẹ́ tó wá bá ìwọ, kí ni nǹkan tó wà nínú punani títì ẹ tó fẹ́ fi retain obìnrin yẹn, ọkùnrin yẹn? It's all gonna end up in the same thing. Ó ní ìyàtọ̀ fi jẹ̀yà lé wà lókè fún ìyàwó. So nísìn ẹ̀yin wá lọ, ẹ ṣáà rí i pé ẹ ṣáà push ara yín, ẹ push ara yín, ẹ push ara yín, ẹ lọ sábòjá already náà. Kí wọ́n má tiẹ̀ ṣe nǹkan kan f'Auto Bola gan, kí wọ́n máa yẹn má ní issue pẹ̀lú Auto Bola gan. Ṣe rí ọ̀nà tí ẹ̀yin àti Dorcas tẹ gbà lọ bá woman yìí l'Àbújá, bí ọ̀rọ̀ yín ṣe máa já sí náà lélẹ̀. Karma ni eléyìí tó ń ṣẹlẹ̀ yìí.
Kí woman yìí tiẹ̀ wá jẹ́ a serious minded business woman tó jẹ́ pé ó really fẹ́ ra mọ́tò lóòótọ́, àfi tó bá jẹ́ wípé kò kí ń ṣe omijé ẹkún, omijé ojú Kwame, tí ò bá kí ń ṣe genuine ní relationship ẹ̀yìn àti woman yẹn máa survive. Kò ní survive. Bó ṣe máa rí náà lélẹ̀. Ẹ tún wá ṣe tán, ẹ tún wá ṣe pẹ̀lú eléṣù èèyàn, ẹni tó greedy, ẹni tó jẹ́ pé gbogbo nǹkan ló máa ń fẹ́ jẹ, ìyẹn Dorcas. Ẹ wá lọ through Dorcas ń twist àwọn nǹkan kan láàárọ̀ ẹ̀. Mi tí ìwo show ẹ̀ tán, ó ń twist àwọn nǹkan kan. Ó ní pé ẹ̀ ń sọ̀rọ̀ $14,000. Kí lẹ fẹ́ gba $14,000 lọ́wọ́ woman yìí fún? Woman yìí ò jẹ yín lówó. Okay, now ìwọ tó sọ bẹ́ẹ̀ ló tún wá sọ pé ó offer láti kó $14,000 yẹn sílẹ̀. Ó wá lọ bá woman yìí, ó lọ bèrè lọ́wọ́ woman yìí pé ṣé kí ìwọ kó $14,000 sílẹ̀? Wọ́n ní kí ìwọ má kó sílẹ̀, nípa àwọn ò tí ì ra mọ́tò. Báwo lọ̀rọ̀ $14,000 ṣe jáde? Ó wá ní woman yìí sọ pé next week làwọn sì máa ra mọ́tò yẹn, àwọn dẹ̀ máa send $125,000 sí wọn ni. Báwo ni ọ̀rọ̀ $14,000 ṣe jẹ́ tí ìwọ fẹ́ san, Dorcas, nígbà tí wọ́n wá ń sọ pé woman yóò bá wọn transact business, woman yóò jẹ wọ́n lówó? Princess Mopelola àti woman yìí ti enter into agreement. Wọ́n ti bá wọn rí mọ́tò, wọ́n ti bá wọn rí mọ́tò to the tune of $125,000, but wọ́n nídìí owó láti tẹ kinní yẹn mọ́lẹ̀. I am very sure she's a millionaire, she has the money. Ọkọ Sister Mopelola ti believe pé woman yìí máa kówó sílẹ̀. Wọ́n ti commit owó sílẹ̀. $14,000 yẹn lówó tó nídìí láti fi commit, tí wọ́n ń fẹnu bàjẹ́ ń sìn wípé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, because Sister Mopelola was telling Tóyìn Ìdó Ọ̀gàngàn lórí fóònù yẹn wípé ṣé mo àwa ń gbẹ́jọ́ apá kan sí la fi analyse àtòhun Sister Mopelola àti twisting tí Dorcas ń ṣe. Okay, àti láàrin méjì kìíní, a tún gbọ́ wípé má jẹ́ kí àlùjọ sunú yàrá kan náà pẹ̀lú yín. Dorcas, ṣe bó sọ pé olówó, why didn't you rent a room for àlùjọ? There was never a room. That man said má jẹ́ kálùjọ sùn sínú yàrá kan náà pẹ̀lú yín, tó bá fẹ́ dóra wọn, kó lọ dóra wọn nínú yàrá àlùjọ, which means wípé kó lọ gba yàrá fálùjọ. You wanted àlùjọ to sleep in the room with you and Princess Mopelola. Ọkọ Princess Mopelola dẹ̀ wà lórí phone, because Mopelola ń fún ọkọ ẹ̀ ní feedback wípé Dorcas, ó mà dàpọ̀ fẹ́ kálùjọ sùn yàrá pẹ̀lá wa, ó mà fẹ́ kálùjọ sùn yàrá yìí pẹ̀lú wa. Lọ́kọ ẹ̀ fi ní no, it wasn't that pé ẹ gba yàrá, pé yàrá méjì wà. Don't twist things. Yàrá kan ló wà, Dorcas. Obìnrin yẹn ń sọ fún Tóyìn Ìdó Ọ̀gàngàn wípé ọkọ mi sọ wípé àlùjọ ò gbọdọ̀ sùn sínú yàrá kan náà pẹ̀lú yín, and this was the reason why she was crying and shouting, "Àlùjọ cannot sleep here." Ìwọ náà dẹ̀ fẹnu ara ẹ̀ sọ, Dorcas, wípé Àlùjọ is not going anywhere. Dorcas, I am still asking you, why would you ask Àlùjọ to sleep in the same room with you and a married woman? Why? So níbi tí gbogbo yẹn ti ń lọ, ṣé mo sọ fún yín, mo ní Dorcas has a broken childhood. Whatever Dorcas wants, Dorcas gets. Maybe the room was a really big room with two separate beds. Ṣe mọ̀ pé àwọn hotel room yẹn, wọ́n máa ṣe bẹ́ẹ̀dì méjì sí wọn. Maybe that's the kind of bed she got. Ó ti wá believe pé òun àti Mopélọ́lá ti pálí pálí, sister sister, I love you, I love you. Tí àwọn bá sùn, àlùjọ obviously kò ní fẹ́ gba yàrá méjì, yàrá kan náà ló gbà. Òun àti Mopélọ́lá lọ́jọ́ máa agree. Bukio, wọ́n manipulate Bukio náà ni. Àwọn tó manipulate Bukio, ṣé mo wọ́n ti gather everybody, even láàárọ̀ yìí sí wọn náà ka. Ah, Victor, I don't understand. Wọ́n ka message ẹ pẹ̀lú Mopélọ́lá jáde láàárọ̀ yìí, àbí ṣé Dorcas manipulate ni? Mi tẹ̀ tí ìfẹ́ believe pé Victor o screenshot kínní, ó screenshot, ó screen. Tolani Cole, look at Dorcas. They won't show. Dorcas knows that people on Facebook don't really think with their brain. Ó mọ bó ṣe máa ń twist. Eh? Now, kíní yìí wà blurry, but from Dorcas's mouth, we can get some facts out.
Èyí tí Bukky ó ní wọ́n fọ́ mọ́tò òun, èèyàn gba àdírẹ́sì ẹ̀, ó fún ẹ ní cake àti ring light, ó wá pè wọlé, ó ní wọ́n fọ́ mọ́tò ẹ̀. Àwọn tó máa fọ́ mọ́tò ẹ̀ máa pọ̀. Bukky ó, èmi tí mò ń sọ̀rọ̀ yóò ti ṣe show, calling show fún mi tó bú mi dáadáa lórí ọ̀rọ̀ content tí mo ṣe fún Victor tí mo fi boost page mi. Ó pè mí láàárọ̀, kí lẹ lọ ń dún arọ fún láìṣẹ́ láìrò ẹ́. Ó dẹ̀ ti bú so many people. Tóyìn ní Nàìjíríà jáde, ó ná rí vision sí ẹ pé wọ́n ní kó má ṣe kinní kan, ó jáde, ó ṣépè fún Bukky. Ó ní tó wọ Facebook, ó ti create so many enemies. So because wọ́n rí wọn tó ń báṣì mọ́ pé ìwọ náà wá jáde pé wọ́n gbá mọ́tò ẹ̀, ó wá calling to show màmá ẹ. Màmá fúnra wọn náà, àgbà tí ò tó lé ni wọ́n àtìlẹ̀ láti mọ̀ yẹn. She's like a yo-yo. Màmá ló yẹ kó máa ṣe nǹkan tí mò ń ṣe yìí, but because láti ilẹ̀, Esabod is not somebody that speaks the truth. She will never speak the truth, most especially because of that page in her hand. Because if she dares goes against Dorcas for one minute, Dorcas máa pa page yẹn mọ́ lọ́wọ́ ni. Ìyẹn Ọlọ́run, Ọlọ́run gbogbo yẹn ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ Ọlọ́run. Mo pé you did a lot of mistakes. A lot of you have forgotten that these people are on fracas. And when they are on fracas, you can never trust them. Dorcas ń ka message Victor O àti Princess Mopelola jáde láàárọ̀ yìí. Ó náà tún lọ bá Victor. Ẹ tún ti débẹ̀ yẹn ọ̀dọ̀ ta ni Victor O King ò kí ń bá sọ̀rọ̀ lórí social media? Victor talks to everybody. Everybody talks to everybody. Everybody talks to everybody. So how can Mopelola having a conversation with Victor since last year, how can you twist it today? Wípé ó tún lọ sọ́dọ̀ Victor. Òfófó nation ni yín, gbogbo ẹ̀yin ọmọ odó lẹ̀ ń lọ ọbẹ̀, gbogbo yín lẹ wọnú ara wọn. How can Mopelola having a conversation with Bukio, how can it be that ó ń lọ kiri? Ìwọ fúnra rẹ̀, Dorcas Adéyínká, you talk to everybody. You are inside everybody's inbox. So bí Victor ṣe wá gbé conversation, bó gbé fún ẹni o, bó gbé fẹ́yàn tó gbé fún ẹni o, bí wọ́n ló lọ bá ní o, I don't understand, because you were reading out conversations this morning. Maybe Victor told you, because sometimes Victor ó máa ń wẹ̀rẹ̀ ẹ̀ mọ́ ni pé no, she came to me, she said this, but I told her kó sọ nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹ̀, kó sọ fún ẹ. And because you have Victor on recording, ó lè jẹ́ wípé ó wá gbé fóònù yẹn sílé, because I still don't want to believe pé Victor screenshot conversation fún ẹ. I don't want to believe it. He doesn't do that. So ó láti jẹ́ pé ó lọ question ẹ̀. Victor wá gbé fóònù ẹ̀ jáde, ó wá ń ka messages just to exonerate himself. And because you have him on auto recording, ó wá ń ka message yẹn jáde láàárọ̀ yìí bí ẹni pé Victor ó screenshot message fún ẹ. No, má sọ bẹ́ẹ̀, Ẹwà tó mi. I know you and Victor. Let's give Victor the benefit of doubt. Victor is somebody I know and I talk to, and I know the conversation that goes on between me and him. Nǹkan tí mo sọ ni pé ṣẹ́rí Dorcas ó ń ka message yẹn jáde bí ẹni pé Victor fún ní screenshot conversation. Ṣẹ́rí ó lọ bá Victor, right? And Victor ṣàlàyé fún pé yeah, me and Mope talk, this is what we talk about. Ó lè gbé conversation jáde kó máa kà fún un pé kò sí nǹkan kan bí báyìí náà, we don't really talk like that, àṣàbòsí ẹ̀ náà. Ńgbà tí Dorcas ṣetán, á wá gbé fóònù yẹn, á tẹ recording yẹn, á kọ lẹ̀ until she comes out to show us a screenshot of Victor sending conversation to her. I leave that one. So nísìn, Dorcas, ìwọ̀nba díẹ̀ tí mo ti wò nínú show ẹ̀, mo ń kọ́ lẹ̀ ẹ́. Ha, Dorcas, Dorcas, ó wá ní lánàá, ó sọ pé woman yẹn sá fún Princess Mopélọ́lá ńgbà tí Princess Mopélọ́lá fẹ́ ṣe fídíò níbi tí Kwame ti ń jó níbẹ̀ yẹn. Ó fẹ́ insight, ó ti di pé Kwame ń support ẹ̀. Ó dẹ̀ ń sọ lẹ́ni ó náà máa tó gbé recording jáde, ẹ sì máa support ara yín lọ́nà. Of course, ó máa gbé recording níbi tí Mopélọ́lá ti ń bú èmi àti Kwame náà. Kwame pè ní àgàn, èmi sọ pé ó ń fowó ọkọ ẹ̀ ṣe kinní fún ẹ. At that time tá à ń bàjà, Mopélọ́lá máa bú wa pẹ̀lú ẹ̀ náà, ó máa bú wa pẹ̀lú àwọn èèyàn náà. Èmi mọ̀ pé Mopélọ́lá ló ń rán Lẹ́gbà kó máa ṣe show fún mi náà. Kwame sọ lórí show ẹ̀ náà pé ńgbà tẹ̀yìn àti ẹja tẹ bu, ó ní kí n jáde fún yín. Mo ṣe show ẹyọ kan fún yín. Please bring those things from the car. Mo ṣe show ẹyọ kan fún yín. My hair is in the front and the pepper is in the boot. Mo ṣe show ẹyọ kan fún yín, but Mopélọ́lá ní òun ò gbà. Mopélọ́lá ní òun ò gbà. Ó ní kí n continue. Ńgbà tẹ́mi ò continue, ló lọ bá Lẹ́gbà. Lẹ́gbà continue, and Lẹ́gbà must have done like 100 shows for me. So voice note wo ló fẹ́ gbé jáde tó máa stop irú àwa yìí? Nǹkan tó ò get ni wípé, no, mi ìbínú àdùfẹ́, mi ìbínú, don't worry. Nǹkan tó ò get ni pé what me particularly am doing is not about Mopélọ́lá. Èmi mọ̀ pé Mopélọ́lá ó fuck up on many levels. Mopélọ́lá, knowing what you did to Kwame tó tẹ̀lé ẹ lọ sàbújá, bí ó ṣe máa end fún Mopélọ́lá lélẹ̀. Yes, bó ṣe máa end fún lélẹ̀. Eléyìí ló ń pè ní karma. Everything tẹ́ ṣe fún Kwame ńgbà yẹn, bó ṣe máa end lélẹ̀. But nǹkan tèmi ń bá wọ̀ fà òun ni wípé mo fẹ́ expose ìwọ as onírọ́ lórí Facebook yìí, Dorcas. It has nothing to do with Mopélọ́lá. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ pẹ̀lú woman yẹn, eh? Woman yẹn fẹ́ ṣe business pẹ̀lú Mopélọ́lá for real, because even though Dorcas ń sọ wípé wọn ò ní nǹkan kan, wọn ò ra nǹkan kan, yes, kò tí ì ra nǹkan kan because wọn ò tí ì gbé mọ́tò fún. But èèyàn fẹ́ ra mọ́tò to the tune of $125,000, which you said, ó sọ lọ́sàn-án yìí pé woman yẹn ní òun máa transfer. What are you looking for? My car keys, I think it's in my bag. Woman yẹn ní òun máa transfer $125,000. Ṣé ó kàn jí láàárọ̀, ó ronú pé òun máa fún ọkọ Mopélọ́lá 125 ni? Wọn ò sọ̀rọ̀ mọ́tò, wọn ò àṣàlàyé, wọn ò sọ specs, wọn ò sọ how many mọ́tò. And for her to be saying she would transfer $125,000 the next week to Canada, that means what is seal deal. And for that deal to remain, that means a certain percentage must be paid, which is that 14,000 tí wọ́n try láti twist láàárọ̀ yẹn, because you said yourself, Dorcas, wípé ó tiẹ̀ offer láti san 14,000 yẹn. Ó tún sọ fún ìyá yẹn débi pé ìwọ ò mind o, owó mọ́tò tiẹ̀ ti pé o, ìwọ lè kólẹ̀ o. Dorcas, you wanted in on that business, eh? You knew a business existed, but because two things were at play here, karma was working against Mopelola to start with, because Mopelola mọ̀ wípé while you were in Abuja, Kwame was sad. She wasn't supposed to go to Abuja. Gbogbo kurukẹrẹ tẹ́ ṣe yẹn, ẹ ṣe lẹ́yìn Kwame ni. Ìwọ lọ, ó fẹ́ gba 20 million owó mọ́tò tó rò pé wọ́n máa promise yẹ. Mopélọ́lá lọ, ó fẹ́ gba contract mọ́tò tí ó yẹ k'Auto Bola máa ṣe. Kwame doesn't sell cars. They heard about the contract from Auto Bola and everything. Mopélọ́lá ti wò pé okay, òun máa check over business yìí. So she was pushing, she was pushing. Kwame did not really give her the exit kini like that. But you needed somebody to support you. So ó wò pé ẹ ká lọ, ẹ get contract Auto Bola yẹn, èmi náà dẹ̀kẹ̀rẹ̀ màá gbowó. Nígbà tẹ́ débẹ̀, godmother was not a mumu. Gbogbo hyping tí Kwame hype ìyá yẹn, ẹ débẹ̀, ẹ rí pé the money wasn't as easy like that to get. And the same thing that woman did to Auto Bola, tó ní k'Auto Bola lọ commit, kó lọ bá òun wá mọ́tò, kó lọ bá òun ṣe gbogbo ẹ̀, tó wá kó pé kó kówó f'Auto Bola. Woman yẹn ò kówó f'Auto Bola. The same thing she did to Mopélọ́lá. Ìwọ wá jáde láàárọ̀ yìí, ó wá sọ pé Mopélọ́lá ń parọ́. Yes, Mopélọ́lá kò jẹ Mopélọ́lá lówó, but owó tó jẹ Mopélọ́lá lówó táwọn Mopélọ́lá fi commit mọ́tò tó ti order already, òun ni $14,000 yẹn. Ìyẹn lẹ́ ń gbọ́ nu voice note wípé n tí woman yìí ṣe fún Auto Bola, ó ti ṣe fáwọn náà. I think get close to the reason why Auto Bola, Mopelola and her husband was angry. You've not brought my hair in, and there's a frying pan I bought. Now, gbogbo bí kíní ṣe ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan ní ọ̀rọ̀ pé ó fẹ́ dó àlùjọ náà wà lẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ pé òun àtàlùjọ ṣe fẹ́ sùn nínú yàrá kan náà pẹ̀lú Mopélọ́lá. So nǹkan méjì tí ń lọ lórí brain Mopélọ́lá ń sìn: ọ̀rọ̀ mọ́tò tí ò lọ bó ṣe yẹ mọ́, tọkọ ẹ ti jẹ gbèsè, ó ti commit 14,000 sílẹ̀, ọ̀rọ̀ pálùjọ fẹ́ sùn sínú yàrá pẹ̀lú wọn. Then obviously Dorcas, ẹ̀yìn náà rí, ó jókòó sórí bẹ́ẹ̀dì ni, ìyá mi bá mi mú mi wá, ìyá mi bá mi mú Golden Eden Cosmetics wá sókè. So orí Mopélọ́lá ti ń hó, orí Mopélọ́lá ti ń hó.
Mopélọ́lá ti ń wà upset. So many things ti ń run. Gbogbo party Nàìjíríà, orí Mopélọ́lá ló gbé sí. Mopélọ́lá ti ń bínú, ó ti ń bínú. Báwo lẹ̀ ṣe ní gbọ́ kí Mopélọ́lá máa wà hysterical lórí phone? So at the end of the day, nígbà tí ọ̀rọ̀ Àlùjọ tó wá di pé ẹgbẹ́ tó sọ fún yín pé Àlùjọ is not going anywhere, Àlùjọ will be here, because mo sọ fún yín pé Dorcas, whatever Dorcas wants, Dorcas must get. Mopélọ́lá ò gbà ń pé análùjọ ò ní sùn bí sẹ́, kó ní sùn yàrá yìí pẹ̀lú wa sẹ́. I'm a married woman. Fracas la wà yìí, traitor lélẹ́yìí, eléyìí tó lóun ní hòhò Lizzy lọ́wọ́, kó lè súnú yàrá yìí pẹ̀lú wa. Dorcas ní no, Àlùjọ must sleep here. Don't put it there. Put the frying pan in the kitchen and give me my hairs. Thank you, darling. Dorcas insist pé Àlùjọ máa sùn sínú yàrá mi sẹ́ẹ̀. Mopélọ́lá ní no, no. Ṣé ti rí bó ṣe lọ bẹ́ẹ̀ yẹn? I think one particular night, Àlùjọ did sleep there. I think until Mopelola comes out to explain. Ibi tí loving, loving brother. Thank you. Ibi tí loving brother, loving sister. That Alujo and Mopelola had a good relationship before she left. It's true. Yeah, they did. But because Mopelola did not allow, you want to take the hairpiece? Okay, take it. I don't need it anyway. Mopelola did not allow Alujo to have that access. Wípé ìṣèbí tẹ́ bá ti sùn, adé sùn sẹ́gbẹ̀ẹ́ ara wa. Expensive hotel lọ́wọ́ àná. Ọlọ́run ló mọ iye thousands of pounds tó san. Yes, you're right. But because Dorcas is an equally dirty girl herself, you said if I were Mopelola too, that Afoju Alujo will not come near me to talk of sleeping in the same room. But Dorcas wanted it. Okay, darling, bye. God bless you. Dorcas wanted it, and Mopelola did not want it. So bí Mopelola ṣe kick against pé Àlùjọ ò ní sùn, Àlùjọ sùn alẹ́ ẹjọ́ kan, bóyá lóru tí Mopelola, because Mopelola ò ní lè sùn now. Àlùjọ is in the same room, Dorcas is in the same room with her. Mopelola ò ní lè sùn. So maybe wọ́n dóra wọn lójú ẹ̀, wọ́n dóra wọn. Ẹ mo sọ pé àwọn kọ̀ọ̀kan wà kò wà blurry, but because that was already an issue between her and Dorcas, kíní yẹn ti ń break down wall. Meanwhile, godmother tó ti jẹ́ kọ́kọ́ Mopélọ́lá kó lọ commit 14,000, the same thing tó ṣe fọ́tò Bọ́lá, godmother yẹn náà ti ń fa wàhálà. Dorcas ti rí avenue tó máa fi babẹ̀ yẹn jẹ́. So definitely, because of ọ̀rọ̀ Àlùjọ, Dorcas bà business yẹn jẹ́, confirmed. Ó bà business yẹn jẹ́. So business yẹn tó bàjẹ́, 14,000 yẹn tí màá yẹn ti lọ fi commit yẹn, òun ló ń bí ọkọ Mopélọ́lá àti Mopélọ́lá nú. It's not just the 14,000, but it is the prospect of the business going down the drain. A $125,000 business, eh? How much would their profit have been? And it wouldn't have just been that one. That would have been the beginning of an amazing business relationship. But Dorcas destroyed it because Mopelola ò allow ẹ̀ kó wà pẹ̀lú Àlùjọ the way she wanted. Àlùjọ sọ kíní kan ní show ẹ̀. Ó ní Mopélọ́lá ń sọ fóun pé ó máa fẹ́ Dorcas ni, ìwà tí Dorcas máa fẹ́ra yín, nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú nurse òun ọmọ. Àlùjọ, bring out that voice note. Any voice note now. Bring out that voice note. Bring out that voice note. Tó bá bring out voice note yẹn, èmi ò wá rò pé that same Mopélọ́lá tó ń sọ pé o máa fẹ́ Dorcas, o máa ṣe gbá, o máa ṣàwo, ó máa go against pé o bá Dorcas sùn. The only thing tó máa go against ni wípé ẹ fẹ́ bára yín sùn nínú yàrá tó ń wà, which is not possible. Dorcas, ẹ má gbàgbé, is a dirty girl. Nigeria ni Fatima Elewa, all these things, Nigeria ló ti ṣẹlẹ̀. Dorcas is a dirty girl. Dorcas, ọmọ ìlú òyìnbó ni. Dorcas, London ló dàgbà sí. Táwọn ará London bá kóra wọn lọ sí club, tó bá dé lálẹ́, wọ́n máa ń ṣe é. Tó bá ti mutí yó, tó ti wà nínú yàrá, wọ́n máa ń bára wọn sùn.
Wọ́n lè má bá oríṣiríṣi èèyàn sùn, but boyfriend eléyìí abẹ́lé sùn, boyfriend eléyìí abẹ́lé sùn. Ìyẹn ni ó fẹ́ bá Mopélọ́lá ṣe. Ó fẹ́ máa dó àlùjò nínú hòtẹ́ẹ̀lì yẹn lóòótọ́. Mopélọ́lá ò gbà ní. Ẹ wo Mopélọ́lá náà. Mopélọ́lá is a classic girl. Ẹ gbàgbé nípa gbogbo tó ń sọ nípa ẹ̀yẹn, àǹtí aṣẹ́wó, àǹtí kìnnìkan, àǹtí Dorcas ò ní 10% of the class tó wà lára Mopélọ́lá. So ẹ má jẹ́ kí mo tún sì máa wo show ẹ̀ tán. Dorcas, I am with you. Ẹ mo ń kọ́lẹ̀ bó ṣe ń sọ. Dorcas ń sọ pé òun ò greedy, òun ò greedy. Ó ti fẹ́ kó bá woman yẹn, ó ti fẹ́ ṣe kinní kan. She is now trying to incite public to see Mope. Already she's doing it, but I'm going to try my best to debunk you here. Happy Sunday, Olúwanífẹ̀mí ọkọ mi. She's now trying to incite the public. What she's trying to do is, Mopelola is a crazy person. She's not normal. She's not okay. Everything she's doing doesn't make sense. Ẹ má believe nǹkan tó ń sọ. Ó wá ń sọ pé òun ṣé mo, she's so good at her job. Ẹnikẹ́ni tó bá sọ pé woman yẹn jẹ̀yàn lówó, ẹnikẹ́ni tó bá sọ pé woman yẹn jẹ̀yàn lówó, òun máa ṣépè fún wọn ni. No, woman yẹn ò jẹ̀yàn lówó, but woman yẹn commit ọkọ Mopélọ́lá. Ó bá wọn sọ̀rọ̀ business, wọ́n jọ agree, wọ́n lọ wá mọ́tò fún wọ́n, conclude. The figure of $125,000 came out that she told you she was going to transfer the following week. That means a business has been struck. And for him to be able to conclude that business successfully, a deposit was needed. And that is where the $14,000 came in. Because if you, Dorcas, did not know that a concrete, you're a businesswoman, I'm a businesswoman. Mopelola is a businesswoman, Oko Mopelola is a businessman. When you transact a business and you arrive at a figure, if you want that business to hold, you must drop a deposit. And that is why you told the woman, "Okay, mommy, tẹ́ ẹ bá trust wọn enough, ṣé kẹ́mi bá yín drop owó yẹn, owó Lexus mi kúkú ti pé." Woman yẹn ní, "No, mi jẹ́ anybody lówó. I will send the whole money next week." Láàárín next week yẹn ni wọ́n àtàlùjọ ṣẹlẹ̀ lóòtẹ́ẹ̀l, ló lọ bà business yẹn jẹ́, ló bẹ̀rẹ̀ sí ṣẹ́rí. Ìkà tí Dorcas ṣe fún Mopélọ́lá, òun ló jẹ́ kí Mopélọ́lá máa pè kiri, kó máa rojọ́ kiri. Ẹ ti gbọ́ nínú ẹjọ́ tó rò fún Tóyìn Dó Ọ̀gàngàn. Mopélọ́lá did not just call Tóyìn Dó Ọ̀gàngàn to start talking about Dorcas fucking Àlùjọ. Mopélọ́lá called Tóyìn Dó Ọ̀gàngàn to narrate everything tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. And it couldn't have been, yes, deposit tí woman yẹn ò kólẹ̀, the same thing she did to Auto Bola. The same thing she did to Auto Bola. The same thing that woman did to Auto Bola. So don't let, because ó wá sọ, ó ní òun máa béèrè lọ́wọ́ woman yẹn bóyá woman yẹn ó jẹ Mopélọ́lá lówó. Ẹ má fọ̀ fún Dorcas, ẹ má fọ̀. Bó ṣe wà yẹn, ó mọ the exact thing. Mo tún yìí máa wo show ẹ̀ tán o. Tó bá tún jáde lẹ́ni, tó bá tún try láti bí. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ó ti lé foundation bó ṣe máa pin owó Fọlá, ó ti lé ẹ̀ lẹ̀ fún Mopélọ́lá. Mopélọ́lá ló ní access sí account Fọlá. Mopélọ́lá ló ṣe kinní kan. So wọ́n wá ń try and sing. Òun náà ni Bukky náà ṣe dìde, wọ́n fọ́ mọ́tò òun. Bóyá wọ́n fọ́ mọ́tò ẹ̀, bóyá wọ́n fọ́ mọ́tò ẹ̀ lóòótọ́, I don't know, but I want to tell you guys pé Mopélọ́lá ò lọ́wọ́ nínú mọ́tò ẹ̀ tó fọ́. Tó bá fọ́ mọ́tò Bukky ó lóòótọ́, Bukky ó ti fi orí ẹ̀ gbèpè lórí Facebook yìí nínú pé ó fẹ́ grow platform ẹ̀. Ó ti bú so many people. Mo gbọ́ tó ń sọ lánàá àbíjàta pé òun ò ṣe anybody rí, òun ò ṣe. Èmi tí mo jókòó yìí, Bukky ó ti stage so many shows fún mi lórí ọ̀rọ̀ kíní tí mo ṣe, kíní, what's it called, content tí mo ṣe fún Victor nígbà tí Sọjí ń bú mi pé ẹ èmi mo fẹ́ máa dó Victor. Mo ṣẹ̀ṣẹ̀ wá ṣe content, mo wá sọ pé Victor ó máa ṣe kinní kan fún mi, wá kiss mi, wá ṣe gbá, wá ṣàwo. Bukky yóò gbé, ó ṣe show. Èmi dẹ̀ mọ ẹni tó ń ránṣẹ́, ọmọ ewé ni ẹ̀ nà bó èmi ò dẹ́ ẹ lóhùn sórí ìwọ ń tiẹ̀. Kò.
Tí ìyá mi tí máa dẹ ẹ lóhùn, èmi ò kí ń strike tí n báyìí tí n bọ́ pé ò ní gba change yẹ, ó máa gbà á, because mi ò ṣẹ́ ẹ́, mi ò rò ẹ́. Ó ṣe show, àwọn èèyàn kọ́ ni wọ́n bú mi. Mi ì bú ẹ rí lórí platform yìí, mi ì ta sí ẹ rí, bò mo wà lára àwọn tó fi grow page ẹ̀. Mi ò lè blame ẹ fún tó ń ṣe yìí. Wọ́n ti rí ẹ pé o máa ń lọ sórí platform Mopélọ́lá, o máa lọ ń type "let love lead". Òun ni gbogbo ń tọ́ rò bẹ́ẹ̀ kò ṣe. Gbogbo yín pátápátá lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín bí Mopélọ́lá ṣe ń jẹ tiẹ̀ lẹ́nu, because she actually did bad. Mi ní gbé ẹ lẹ́yìn mọ̀ pé ẹ̀yin Kwame lẹ ti lọ raṣọ, ẹ̀yin Kwame lẹ lọ sí party, ẹ wà ní party yẹn, ẹ ń jó, ó jókòó síbẹ̀, òun gbọ́ tí Dorcas sọ pé ẹ̀yin ayé ẹlẹ́nu rẹ́zọ̀ o, ọmọ ìyá ẹlẹ́wọ̀n o. Èmi tí mo screen grab kìíní yẹn tí mo send ẹ̀ sí Kwame rè, ṣe rántí pé play ẹ̀? I don't lie. Mopélọ́lá, you were there. Bí ọ̀rọ̀ tiẹ̀ ṣe máa rí ló ṣe rí. Yeah. This isn't about defending you. Bó ṣe máa rí ló ṣe rí. But as somebody tí Dorcas ti parọ́ mọ́, tó ti ṣe ṣóòfù, tó ti twist nǹkan mọ́, I am here to help you analyze, and whatever I can do to bring out the truth and expose Dorcas as a liar, I will do it. Mo ẹ̀ṣẹ̀ jí ni, mo kàn fọ́nu, mo jẹ breakfast ni, mo wá ń lọ wẹ̀nsìn, màá ẹ̀ṣẹ̀ wá wo show ẹ tán. Dorcas, mo sọ fún ẹ ní week tá fẹ́ mú yìí, àfi tó o bá jáde. So what we have established from the show she was trying to do this morning was that nǹkan tó bí, ṣe mọ̀ pé mo bí lánàá, mo ní kí ni nǹkan tó bí Mopélọ́lá nú? Wọ́n wá play voice note yẹn débi wípé godmother ní kí ọkọ Mopélọ́lá kó lọ wá mọ́tò. Wọ́n rí mọ́tò, wọ́n calculate gbogbo ẹ̀, $125,000, tí wọ́n fúnra ẹ̀ gan confirm pé godmother náà òun máa send. Tí ò bá sí business, tí ò sí transaction, why tí godmother ṣe confirm pé òun máa send $125,000? Tí ò bá sí business, tó ò rán wọn níṣẹ́, tó ò ṣe anything, why tí wọ́n sọ pé ó fẹ́ kówó Lexus ẹ̀ sílẹ̀? Ńgbà tó rí pé godmother ò sanwó, bóyá godmother, bóyá ẹ̀rù ń bà, bóyá gbogbo ohun tó ń lọ lórí Facebook tó ń gbọ́ pé ha, ó tún fẹ́ bá lòmíì ra mọ́tò, àwọn ọmọ Facebook yìí, ó jẹ́ rò dáadáa. Bóyá yẹn ni woman yẹn ṣe ń fà sẹ́yìn tí ò ṣe kówó sílẹ̀. Ó jẹ́ rò dáadáa. Auto Bola wo mà tí kó tán. Be careful, Ọlá Ọlá.